Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Bẹ́ẹ̀ni.
Ìrọ̀rùn ti dé.
Ìrọ̀rùn ti dé o.
Fáyẹmí ti dé.
Oníṣòwò rí tajẹ́ ṣe o. Àgbẹ̀ ń roko bọ́dún dé. Oníṣòwò ń tàtà jèrè lásìkò Fáyẹmí. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Iṣẹ́ ń lọ kíkankíkan láti mú ìrọ̀rùn padà sékìtì. Oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè o. Kásọ̀ gbẹ́ di ìgboro. Kásọ̀ gbó di ìlú o. Fáyẹmí ń tọ́jú àwọn arúgbó. Tó fi mọ́ àwọn ọmọdé wa. Ó kọ́ra ìlú mọ́ra o. Kò tún kóyán àwọn obìnrin kéré. Ìdàgbàsókè ìlú wa lẹ́kìtì ló jẹ́ Fáyẹmí lógún.
Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Ó ń ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Ìrọ̀rùn ti dé.
Ìrọ̀rùn ti dé o.
Fáyẹmí ti dé.
Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Ẹ wo bó ṣe ń ṣe.
Ìrọ̀rùn ti dé.
Ẹni tí ìlú fẹ́.
Fáyẹmí ti dé. Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Ó ń ṣe bẹ́bẹ́. Ó ń ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ti dé.
Fáyẹmí ni.
Bẹ́ẹ̀ ni, àní àní ò sí ń bẹ̀, Fáyẹmí ń ṣe bẹbẹ yíká ìpínlẹ̀ Èkìtì. Ẹ̀yin ọmọ Nàìjíríà, mo kí yín láàárọ̀ ìpè ẹ kú ojúmọ́ o. Èkìtì kété, ẹ mọ̀ kú ojúmọ́. Gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ ò jíire bí, ẹ kú ojúmọ́ mọ́ láàárọ̀ yìí níbi gbogbo tí kàn ní alálùbáríkà Èkìtì FM 91.5 eléyìí tó ń fẹ́ dé. Mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò tí ń tàn mọ́lẹ̀ sákìtìyàn Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí lójúnà àti mú ìdàgbàsókè túbọ̀ bá ìpínlẹ̀ Èkìtì sí. Ìlọsíwájú ìpínlẹ̀ Èkìtì, ṣé kí n má tàn yín, ó jẹ́ gómìnà lógún púpọ̀ púpọ̀. Ó ní í ṣe kẹsẹ̀ lẹ́sẹ̀ kó jòkó sójú kan náà pé bó bá ṣe lè rí ó rí. Ó ló ṣe ń lọ káàkiri kókó jànjàn kókó jànjàn nítorí ìdàgbàsókè ìpínlẹ̀ Èkìtì. Ṣé kí n má tàn yín, àwọn èrè tí ń bẹ ń bẹ ìpínlẹ̀ Èkìtì ti ń rí gba. Ọlọ́run ọba Elédùà ó sì ń gbà fún wa. Fáyẹmí ń ṣe bẹbẹ lẹ́tọ̀, ètò ní Fáyẹmí ń ṣe bẹbẹ. Ọláwálé Àṣàkẹ́ ló kọ tèmi. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ mọ̀ bí a ṣe máa ń ṣe lórí ètò yìí. Tí n bá padà dé, ẹ gbọ́ wìrìwìrì láàárọ̀ yìí. Ẹ̀yí rédíò yín sókè lálálá. Fáyẹmí ń ṣe bẹbẹ o, mò ń lọ wá, mò ń bọ̀ wá o.
Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Bẹ́ẹ̀ni.
Ìrọ̀rùn ti dé.
Ìrọ̀rùn ti dé o.
Fáyẹmí ti dé.
Oníṣòwò rí tajẹ́ ṣe o. Àgbẹ̀ ń roko bọ́dún dé.
Ení èjì ẹ̀wà kọ̀rọ̀ kó ba lè yá. Èkìtì kété, etí tó bá gbà lọ, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ó yẹ kó gbá bọ̀? Yorùbá sì bọ̀ wọ́n pé adájọ́ má sí é, asọ̀rọ̀ mọ́ yẹ̀. Ṣé wàá rọ́jọ́ tí irú wọn bá sọnù, ọjọ́ náà là ń wá wọn rí. Àṣàmọ̀ ọ̀rọ̀ yìí làárọ̀ yìí, ẹ̀yin ọmọ Nàìjíríà, lórí ètò Fáyẹmí ń ṣe bẹbẹ. Ṣé mọ̀ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà èmi á máa sọ wípé gómìnà Káyọ̀dé Fáyẹmí ó nífẹ̀ẹ́ Èkìtì dénú tí ò sì sẹ́tàn ń bẹ̀. Kò ní bá wọn fi ẹ̀kọ́, kò ní fi tanná fún ẹnìkọ̀ọ̀kan, bó bá ṣe rí ni ó ṣe wí. Ṣé ẹ rántí? Tẹ́ bá ti gbàgbé, ẹ jẹ́ kí n rán yín létí làárọ̀ yìí. Ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ nílé ìwé College of Health Sciences and Technology tí ń bẹ nílùú Ìjẹ̀rò Èkìtì. Ṣé ẹ mọ̀ pé ńgbà tó ṣẹlẹ̀ ń yàjó yàjó ńgbà náà lórí ètò Fáyẹmí ṣe bẹbẹ, àkúkú bù yín gbọ́. A sì sọ pé gómìnà kò ní fọwọ́ ẹ̀rẹ̀ ẹ̀rẹ̀ mú ìṣẹ̀lẹ̀ ọ̀hún, yóò túṣu désàlẹ̀ kòkò bí iṣu ṣe kú àti bí ọ̀bẹ tó ṣe bẹ́. Ẹ̀ gbọ́ láàárọ̀ yìí, ẹ̀yin ọmọ Nàìjíríà, nítorí pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní College of Health Tech tí ń bẹ nílùú Ìjẹ̀rò ńgbà náà ní nǹkan ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, èyí òun mú rúkèrúdò ó mú lọ́wọ́, torí pé àwọn kan wọ́n lọ rèé fín oògùn apakòkòrò eléyìí tí à ń pè ní fumigation lásìkò táwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ń bẹ nílé ìwé. Ọ̀rọ̀ wá di bó lọ kó yá mi.
Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní gbé àwọn kan dìgbàdìgbà ńgbà tó ń ṣubú. Ṣé kí n má tàn yín, àwọn akẹ́kọ̀ọ́ bíi 100 100 lóòótọ́ ni wọ́n dèrò ilé ìwòsàn tó sì gba ìtọ́jú. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba Elédùà nítorí pé kò sí ẹ̀mí kankan tó bá ṣẹlẹ̀ òun rìn, yàtọ̀ sí àwọn ìròyìn òfégè táwọn kan ń gbé kiri ńgbà náà pé àwọn ẹ̀mí báyìí ti bọ́ o. Irọ́ ni. Mo sọ lórí ètò yìí pé kò rí bẹ́ẹ̀. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò rí bẹ́ẹ̀ lóòótọ́. Ẹ wá mọ̀ ń gbọ́ mi láàárọ̀ yìí. Ní gẹ́rẹ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, gómìnà Káyọ̀dé Fáyẹmí tiwa nípínlẹ̀ Èkìtì ó gbé ìgbésẹ̀ akọni pé òun fẹ́ mọ àwọn tó wà nídìí ìṣẹ̀lẹ̀ yìí gan àti nǹkan tí wọ́n rí lọ́bẹ̀ tán ìgàrò ọwọ́. Kí ni ọ̀nà àbáyọ tí irú ìṣẹ̀lẹ̀ yìí tí òfin ní ṣẹlẹ̀ mọ́? Ó gbé ìgbìmọ̀ kan lẹ̀ pé kí lọ́ọ́ rèé ṣe ìwádìí ohun tó ṣẹlẹ̀, kán sì mú ààbò ìwádìí kan wá fi jẹ́. Kí n tó mẹ́nu lé díẹ̀ nínú ààbò ìwádìí ọ̀hún, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jẹ́ n kọ́kọ́ rọ àwọn èèyàn tí wọ́n fẹ́ràn láti máa sọ̀rọ̀ àìrí ìrí sọ pé ẹ dákun, ẹ lọ rèé jáwọ́ ńbẹ̀, ẹ̀yin gbẹ́kẹ̀yíde, ẹ jáwọ́ ńbẹ̀. Èrè kí lẹ fẹ́ jẹ náà nínú kẹ́mọ́ parọ́ mọ́ gómìnà Káyọ̀dé Fáyẹmí? Tẹ́lòmíì tó bá sùn nù ilé ẹ̀, tó bá sùn lé ọrùn, yóò pé gómìnà ni. Bẹ́lòmíì ń lọ lójú títì tó bá fẹsẹ̀ kọ, yóò pé gómìnà ni. Tó adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, orí olórí náà ńlá di gbogbo ẹ̀ lé, àmọ́ eléyìí tí bá ti wá ń jẹ́ òótọ́ ni a máa sọ, kì í ṣe bí irọ́. Lẹ́yìn ọ̀rẹ́yìn, ẹ̀yin ọmọ Nàìjíríà, ìjọba ìpínlẹ̀ Èkìtì, ǹjẹ́ jẹ́ mọ̀ pé wọ́n ti ẹ̀ mọ̀ nǹkan kan nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún gan, èyí tí à ń pè ní fumigation tán ṣe ní EdTech nílùú Ìjẹ̀rò? Ìjọba ìpínlẹ̀ Èkìtì ò mọ̀ nǹkan kan pa ẹ̀. Àwọn lájọlájọ tìpínlẹ̀ Èkìtì wọn mọ̀ nǹkan kan pa ẹ̀. Kódà lára ìgbésẹ̀ kíákíá, ìgbésẹ̀ kan mọ́ ń kóbó tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó gbé, òun ni pé ó pàṣẹ pé kí ọ̀gá ilé ìwé ọ̀hún, arábìnrin Cecilia Adébáyọ̀, pé kó kọ́kọ́ lọ rèé rọ́kúnlé ná, ó fún ní suspension. Lójú ẹ̀mí ẹ̀, lójú ayé ẹ̀, ó sì ń bẹ́ ńlẹ̀ ìwé, àwọn kan wá fumigate, ó wá dá wàhálà alẹ̀ fáwọn akẹ́kọ̀ọ́, lọ rọ́kúnlé ná. Àbí kílẹ̀ tún fẹ́ kó lórí ó ṣe jù yìí ń lọ, ẹ̀yin ọmọ Nàìjíríà? Nínú àtẹ̀jáde eléyìí tí akọ̀wé ìròyìn fún gómìnà, ọ̀gbẹ́ni Yínká Oyèbọ̀dé, tó wá fi ta, ìyí ń jẹ́ kó yé wa pé iléeṣẹ́ panápaná, ẹ dákun, ẹ gbọ́ mi dáadáa láàárọ̀ yìí torí a ṣìṣọ́ lójú nǹkan tí ń bẹ ń bẹ̀ lórí ètò Fáyẹmí ṣe bẹ́bẹ́. Iléeṣẹ́ panápaná ti ìjọba àpapọ̀, Federal Fire Service, ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn ló lọ rèé fín oògùn apakòkòrò, fumigation, láì bùn àjọ panápaná tìpínlẹ̀ Èkìtì, wọn bùn wọ́n gbọ́. Gómìnà wa kojú ọ̀rọ̀ síṣẹ̀lẹ̀ yìí pé àhá, èé ṣe tẹ̀fí wá daṣọ orú ẹ̀ ṣòro nípínlẹ̀ Èkìtì? Ó wá ní àgbéyẹ̀wò tó lóòrìn òun ló gbọ́dọ̀ máa wáyé láàrin àwọn iléeṣẹ́ ìjọba àpapọ̀ tí ń bẹ nípínlẹ̀ Èkìtì àtìjọba tìpínlẹ̀ yìí gan nísànsán. Gómìnà Káyọ̀dé Fáyẹmí ní ẹ̀kọ́ ńlá ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí ń lọ́kọ́ wà, torí pé àjọṣepọ̀ eléyìí tó dán mọ́rán ó yẹ ó wà láàrin ìjọba ìpínlẹ̀ àti àwọn ilé-iṣẹ́ ìjọba àpapọ̀ tí wọ́n ní ọ́fíìsì tàbí ojúṣe tí wọ́n ń ṣe nípínlẹ̀ Èkìtì. Àbí kí ni a ti pé irú eléyìí, kí ni a ti wí pé panápaná ìjọba àpapọ̀, Federal Fire Service, wọ́n kàn déédéé lọ sí ilé ìwé kan, wọ́n lọ rèé ṣiṣẹ́ lóòótọ́, àmọ́ kì í ṣe àsìkò tó yẹ wọn ó ṣe é ni wọ́n ṣe é, torí pé ó mú palára lọ́wọ́. Wọ́n sì bo ìjọba ìpínlẹ̀ Èkìtì gbọ́ báwọn fẹ́ gbérù ìgbésẹ̀ bẹ́ẹ̀. Gómìnà pé ọ̀rọ̀ yá tó lójútùú torí àbọ̀ wádìí ti fìdí ẹ̀ múlẹ̀ páwọn ni. Gómìnà ó wá gbóṣùbà káre fún ìgbìmọ̀ olùwádìí ọ̀hún pé wọ́n ṣiṣẹ́ wọn dójú àmì, torí pé wọ́n bóṣọ lójú irọ́ tí ń bẹ ń bẹ̀. Gbogbo àbọ̀ eléyìí tí wọ́n sì kó lé gómìnà lọ́wọ́ ni gómìnà pé òun ó ṣiṣẹ́ tọ̀. Ó ló yẹ kó ní kálukú kó mọ ojúṣe wọn, yálà àwọn ọ̀gá àgbà.
Tí ń bẹ nílé ìwé ọ̀hún, ó yẹ kí wọ́n mójúṣe wọn. Ìgbìmọ̀ alámòjútó ilé ìwé, ó yẹ káwọn náà ó mọ tiwọn, tó fi máa àwọn òṣìṣẹ́ aláàbò tí ń bẹ nílé ìwé wọ̀nyí. Oníkálukú ló yẹ kó mójúṣe tiẹ̀, kò sì yẹ kírú ẹ̀ kó máa ṣẹlẹ̀ nítorí ọjọ́ iwájú. Alága ìgbìmọ̀ tí gómìnà gbélẹ̀ tó ṣe ìwádìí Ìlọrin Kìnìún, ẹ̀yàn ọmọ Nàìjíríà, òun náà tó ní kọmíṣánná fọ́rọ̀ ètò ìlera nípínlẹ̀ Èkìtì, Dókítà Oyèbánjí Fìlàní, ẹ kú iṣẹ́, ẹ sì kú ìfọmọnìyàn ṣe, torí pé ẹ fi jújú bo ẹnì kọ̀ọ̀kan lójú, ẹ ṣègbè lẹ́yìn ẹni tó parọ́. Bọ́rọ̀ ṣe rí ilẹ̀ ṣe fi léde. Àdúpẹ́ lọ́wọ́ yín o. Dókítà Fìlàní náà ní òun nìkan kọ́ lọ́pẹ́ tọ́ sí, àwọn ọmọ ìgbìmọ̀ tí wọ́n ṣe ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú òun, ọpẹ́ náà tọ́ sí wọn, torí pé àjọṣepọ̀ gbogbo wọn ló mú àbọ̀ ìwádìí jáde fún ìtẹ̀síwájú ìpínlẹ̀ Èkìtì, àti pé bò láà ṣe dènà irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú. Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin ọmọ Nàìjíríà, lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Health Technology tí ń bẹ ní Ìjẹ̀rò. Àdúpẹ́ o lọ́wọ́ Ọlọ́run Ọba Elédùà. Mò ń lọ wá, mò ń bọ̀ wá o.
Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Bẹ́ẹ̀ni.
Ìrọ̀rùn ti dé.
Ìrọ̀rùn ti dé o.
Fáyẹmí ti dé.
Oníṣòwò rí tajẹ́ ṣe o. Àgbẹ̀ ń roko bọ́dún dé. Oníṣòwò ń tàtà jèrè. Lásìkò Fáyẹmí. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Iṣẹ́ ń lọ kíkọ́.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin olùfẹ́ ètò yìí, ẹ̀ tún bá ń ká lọ, ẹja lọ sẹ́ka ètò ààbò nípínlẹ̀ Èkìtì. Kí ni gómìnà Káyọ̀dé Fáyẹmí, kí ló tún rí ṣe ń bẹ̀? Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láàárọ̀ yẹn jájọ gbọ́, torí pé gómìnà ìpínlẹ̀ Èkìtì tí ń ṣe Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí, ó ti pè fún àjọṣepọ̀ tó dáa láàrin àwọn òṣìṣẹ́ àjọ ààbò ara ẹni làbò òlú tí à ń pè ní civil defence, ikọ̀ Àmọ̀tẹ́kùn àtàwọn òṣìṣẹ́ aláàbò eléyìí tó kù nípínlẹ̀ Èkìtì. Ó pé tí àjọṣepọ̀ tó gún mọ́ báyìí wà láàrin wọn, ìyí ò ní ó ṣe okùnfà bá ó ṣe fi òpin sí ìwà ọ̀daràn nípínlẹ̀ Èkìtì tí a ń bí. Lásìkò tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó ń gbàlejò olùdarí tuntun fájọ civil defence nípínlẹ̀ Èkìtì, Commandant John Fáyẹmí, èyí ò ń fọ́ ní àkókò ayín lẹ́rìn-ín. Fáyẹmí gbàlejò Fáyẹmí ni, torí pé Fáyẹmí ni gómìnà ìpínlẹ̀ Èkìtì. Ọ̀gá àgbà tí ń ṣe olùdarí àjọ civil defence nípínlẹ̀ Èkìtì, John Fáyẹmí ló kọ ẹ̀, ó kọ ló jọra wọn o, ẹ̀yin ọmọ Nàìjíríà. Nílùú Àdó Èkìtì ni ọ̀gá civil defence ló ti ṣàbẹ̀wò sí gómìnà pé ẹ dákun o, àtìdé o. Gómìnà wa ní àjọṣepọ̀ àwọn òṣìṣẹ́ aláàbò tó bá ilé dúró déédéé, ìwà ọ̀daràn yóò di àfẹ́yìn tẹ́gun aláré fiṣọ nípínlẹ̀ Èkìtì. Gbogbo ìgbà sí ni gómìnà Káyọ̀dé Fáyẹmí ló máa ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn àjọ aláàbò gbogbo tí ń bẹ ní tìbútòrò ìpínlẹ̀ Èkìtì, torí pé ó fẹ́ kí ìwà ọ̀daràn kó di àfẹ́yìn sẹ́, ó fẹ́ lè wọgbó tẹ̀fẹ̀tẹ̀fẹ̀ kúrò nípínlẹ̀ Èkìtì, pé àní ìpínlẹ̀ Èkìtì kì í ṣe ilé ọ̀daràn, kò sì sáyè fún yín bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé gómìnà Káyọ̀dé Fáyẹmí ó kí ọ̀gá tuntun fún civil defence káàbọ̀ sípínlẹ̀ Èkìtì, pé àsìkò tiẹ̀ èkó ó mọ ké bí eku, ọmọ èèyàn yóò sì mọ fọhùn bí ọmọ èèyàn, torí pé ìlú àtùbà àtúntùṣẹ́ nípa ìrírí tóun náà ti ní gẹ́gẹ́ bí òṣìṣẹ́ aláàbò. Ó wá rọ̀ ọ́ o pé kó dákun, kó rí i pé àwọn òṣìṣẹ́ wọ́n wà ní kíkẹ́ bí ìbọn láti lè dáhùn sí àwọn ìpè pàjáwìrì látọ̀dọ̀ àwọn aráàlú, torí àyíbá mọ̀. Lóòótọ́ ni àlàáfíà ló ń jọba nípínlẹ̀ Èkìtì. Gómìnà ní àlàáfíà kì í pọ̀ jù àfi tí ò bá tó. Fún ìdí èyí o, òun fẹ́ kí ọ̀gá civil defence kó ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ aláàbò tó kù, kán wá rí i pé ìwà ọ̀daràn ó kúrò nípínlẹ̀ yìí. Gómìnà ó tún tẹ̀ wájú, ó ní bẹ́ẹ̀ ṣe wá dé yẹn, dákun, ẹ̀tọ́ ọmọnìyàn, ẹ̀tọ́ ọmọ ìpínlẹ̀ Èkìtì, ẹ rí i pé ẹ̀ ń dáàbò bò ó.
Ẹ mọ̀ tẹ́ lójúmọ́lẹ̀ o. Ṣe é rántí pé gómìnà yìí tiẹ̀ fẹ́ kéèyàn ó fìyà jẹni lọ́nà tí ò tọ́, pé ẹ dákun, ẹ̀tọ́ aráàlú ẹ dáàbò bò ó. Ó ní kí wọ́n wá rí i pé ilé ẹjọ́ nìkan ló lè pèèyàn lọ́daràn. Tẹ́ ẹ bá imú yàn ní ìsìn, àfúrásì ni. Ẹ̀yin ẹ̀ tiẹ̀ kọ́kọ́ ṣe rẹ́gẹ́rẹ́gẹ́ rẹ́gẹ́ ná, tẹ́ fi wá ṣèwádìí. Tẹ́ bá ti rí i pé eléyìí ó dàbí pé ejò ẹ̀ lọ́wọ́ nú, ẹ̀ taari ẹ̀ kó di ilé ẹjọ́. Ilé ẹjọ́ wàá pé ọ̀daràn ni. Gómìnà pé ẹ dákun, àmọ́ o, torí pé ìjọba pé ilé ẹjọ́ nìkan ló lè pè èèyàn lọ́daràn, tán bá ibà tán kàn fi nǹkan kan lọ́wọ́ ẹ̀, ìyẹn ò wá túmọ̀ sí pé kẹ́ wá máa fọwọ́ ra àwọn ọ̀daràn wọ̀nyí, kẹ́ máa fi wọ́n ra, kẹ́ máa fọwọ́ ra wọ́n lórí, pé kò ní sáyè fún yìí náà nípínlẹ̀ Èkìtì. Ẹ̀ní bá ṣẹ̀, oyè ó kọjú sófin, kó sì jó la bá ń wájú ẹ̀, kódà kó bẹ̀rẹ̀ sí ní fẹnufẹ́ra bí abẹ̀bẹ̀ níwájú òfin. Àjọ civil defence wọ́n nílò láti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú olùbádámọ̀ràn fún gómìnà lórí ọ̀rọ̀ ààbò. Wọ́n nílò láti ṣiṣẹ́ pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá. Àjọṣepọ̀ yẹ kó wà láàrin àwọn àti àjọ ọ̀tẹlẹ̀múyẹ́, ikọ̀ àmọ̀tẹ́kùn. Wọ́n nílò láti jọ ṣiṣẹ́ papọ̀ tó fi mọ́ àwọn òṣìṣẹ́ aláàbò tó kù nípínlẹ̀ Èkìtì, torí pé ìwà ìjínigbé, ṣíṣe ẹgbẹ́ òkùnkùn, dídá rògbòdìyàn sílẹ̀ àtàwọn ìwà ọ̀daràn kan àtàwọn nǹkan kan àtàwọn nǹkan kan tí ò bófin mu, gómìnà pé òun ò fẹ́ mọ́ nípínlẹ̀ Èkìtì. Ṣáájú, ọ̀gá tuntun fún àjọ civil defence tó ṣẹ̀ dé sípínlẹ̀ Èkìtì, Commandant John Fáyẹmí, òun náà mọ̀ gbóṣùbà káre fún gómìnà Káyọ̀dé Fáyẹmí fún dídá ògo, iyì àti ẹ̀yẹ ìpínlẹ̀ Èkìtì padà. Ó pé òun ti wò yíká lẹ́ka ètò ọrọ̀ ajé, gómìnà gbìyànjú lórí ọ̀rọ̀ àwọn ilé ìwé àbẹ̀bẹ̀ ní Fáyẹmí ń ṣe, iṣẹ́ àgbẹ̀, ẹ̀ka ètò ìlera, ìdàgbàsókè yíká ìpínlẹ̀ Èkìtì, pé òun ti wòye o, òun kan sáárá sí gómìnà Káyọ̀dé Fáyẹmí pé ọ̀gá nìkan. Ẹ̀yin ọmọ Nàìjíríà, Commandant John Fáyẹmí ní òun ò wá ní já ìpínlẹ̀ Èkìtì àtijọba tí ń bẹ lóde yìí, òun ò ní já wọn ń tàn mọ́. Ọ̀rọ̀ rẹ̀ làárọ̀ yìí látọ̀dọ̀ civil defence lórí ètò ààbò nípínlẹ̀ Èkìtì àti eléyìí tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó sọ. Mò ń lọ wá, mò ń bọ̀ wá.
Fáyẹmí ṣe bẹ́bẹ́, ó ṣe bẹ́bẹ́, Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Ìrọ̀rùn ti dé, ìrọ̀rùn ti dé. Fáyẹmí ti dé, Fáyẹmí ṣe bẹ́bẹ́, ṣe bẹ́bẹ́, Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Ẹ wo bó ṣe ń ṣe.
Ìrọ̀rùn ti dé, fẹ́.
ẹni tí ìlú
Fáyẹmí ti dé, Fáyẹmí ṣe bẹ́bẹ́ o, Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Ó ń ṣe bẹ́bẹ́, ó ń ṣe bẹ́bẹ́.
Bẹ́ẹ̀ ni o, Fáyẹmí ń ṣe bẹbẹ yíká ìpínlẹ̀ Èkìtì. Ètò Fáyẹmí ń ṣe bẹbẹ òun náà ńlẹ̀ ń gbọ́. Èkìtì kété, mo ti ṣàlàyé sẹ́yìn lórí ètò yìí nípa àwọn iṣẹ́ àkànṣe ojú ọ̀nà tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó ń ṣe yíká ìpínlẹ̀ Èkìtì. Kódà gbogbo ẹkùn ìdìbò tí ń bẹ nípínlẹ̀ Èkìtì ni wọ́n ń rí ọwọ́ gómìnà Káyọ̀dé Fáyẹmí lórí ọ̀rọ̀ ìdàgbàsókè agbègbè. Torí ẹ̀rí jẹ́ kí n nìṣó, ẹ tún jẹ́ ìran yín létí láàárọ̀ yìí, torí pé iṣu àtẹnumọ́rọ̀ kì í jóná. Lára iṣẹ́ ojú ọ̀nà tí ń lọ lọ́wọ́ nípínlẹ̀ Èkìtì, ńbẹ̀ láti rí ojú ọ̀nà Ọ̀yẹ́ lọ sí Iyè, Iyè lọ sí Ìkùn, jáde lọ sí Ọ̀tún. Ẹ̀yìn tìlúpẹ́jú ńkọ́ ńbẹ̀, ojú ọ̀nà tó gbéra láti Ìlúpẹ́jú tó lọ sí ìlú Ìrè, láti Ìrè ọ̀nà ọ̀nà ló lọ rèé forí sọ Ìgbèmọ̀, ó tún gba Ìgbèmọ̀ kọjá torí pé kò dúró ńbẹ̀, ó di Ìjàn. Ṣẹ́ ń dé láàárọ̀ yìí? Ẹ̀ ǹlẹ́ ń bẹ̀rù ẹ̀yìn ti Àgbàdo Èkìtì. Ọ̀nà kan ń bẹ nílùú Àgbàdo, èyí ń lọ sí Òde, láti Òde ó gba Ìsínbọ̀dé kọjá tó ìlọ jáde sí Òmùò. John Káyọ̀dé Fáyẹmí tí í ṣe gómìnà, òun ló ń ṣiṣẹ́ ń bẹ̀ lọ́wọ́. Ojú ọ̀nà tuntun láti ìlú Adó Èkìtì lọ sí Ìyìn, ẹjá jọ lọ rèé wo Arámọkọ, ó gba ìlú Ẹ̀rìjìyàn kọjá, ó forílẹ̀ Ìkọgòsì. Àwọn ọ̀nà wọ̀nyí, ẹ̀yin ọmọ Nàìjíríà, iṣẹ́ ti ń parí lọ lórí wọn, torí pé Díẹ̀ díẹ̀ báyìí lókù tíṣẹ́ ò ìparí tán bẹ̀. Wọ́n ní yinyinyinyini kẹ́ni ó wá ṣèmíì. Àwọn ìlú tó jẹ àǹfààní àwọn ọ̀nà wọ̀nyí, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé wọ́n ṣàbẹ̀wò sí gómìnà Káyọ̀dé Fáyẹmí lọ́fíìsì ẹ̀ láti dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ní. Kódà àwọn ládéládé àwọn ni wọ́n léwájú níbi tá a ti rí onígèdè ti ìlú Ìgèdè Èkìtì, Ọba James Adélùsì Aládésùrú, àrí alára tìlú Arámọkọ Èkìtì, Ọba Adégòkè Olú Adéyẹmí, Olúpòlé ti Ìpólé Ìlọ́rọ̀, Ọba Babalọlá Ọládélé náà ń bẹ́ńbẹ́, Ọlọ́hàn ti Ẹ̀rìjìyàn Èkìtì, Ọba Ọmọṣẹ́bí Adégoróyè, tó fi mọ́ Oníkọ̀gòsì ti ìlú Ìkọ̀gòsì, Ọba Abíọ́dún Elijah Ọlọ́run ní Ṣọlá. Wọ́n wá dúpẹ́ lọ́wọ́ gómìnà pé àwárí bẹbẹ tẹ́ ẹ ṣe lágbègbè wa, ojú ọ̀nà wa ti ń yọ̀ kùlùlù, gbogbo gbàgàgbàgà gbogbogbò kò sí lójú ọ̀nà wa mọ́, àdúpẹ́ ò gómìnà, àmọ́ lóore. Àwọn kábíyèsí ọ̀hún ní àwọn kí gómìnà fún àtúnṣe eléyìí tó mú bá àwọn ìlú ńláńlá àti ìgbèríko nípínlẹ̀ Èkìtì. Kódà àwọn iṣẹ́ ojú ọ̀nà yìí yíká ìpínlẹ̀ Èkìtì pátápátá lódùn wò tó ṣe é rí, pàápàá jùlọ ojú ọ̀nà Arámọ́kọ Ẹ̀rìjìyàn sí Kọgòsì, iṣẹ́ ti parí lórí yìí ń. Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí ó wá rẹ́rìn músẹ́ pé ojúṣe tòun ń lòun kúkú ń ṣe, torí pé gbogbo ìdàgbàsókè tó yẹ kóun mú bá ìpínlẹ̀ Èkìtì ń bẹ lọ́kàn òun, òun sì fẹ́ ṣe é. Ó wá lòun dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn orí adé wọ̀nyí fún àtìlẹ́yìn àtìgbàdégbà eléyìí tí wọ́n ń ṣe fún ìṣàkóso òun nípínlẹ̀ Èkìtì, torí tí ò bá sí ọrùn, ẹ má jẹ́ kí n tàn yín, orí ò lè dúró. Gómìnà wa ní gbogbo ìlú tí ń bẹ nípínlẹ̀ Èkìtì sẹ́ẹ̀ nìkan lọ rèé fọkàn balẹ̀, torí pé bókùràwọ̀ kan lójú ọ̀run wọn ó padà rí ọwọ́jà iṣẹ́ ìdàgbàsókè ìjọba ń bẹ̀. Ẹ̀yin náà rí i pé àtúnṣe sáwọn ojú ọ̀nà eléyìí tó ti ń jí kòtò èyí ń lọ lọ́wọ́ nípínlẹ̀ Èkìtì. Bí ìjọba àpapọ̀ wọ́n ṣe ń ṣe tiwọn, ẹ má jẹ́ ìtàn yín, àjọ eléyìí tó ń mójútó àtúnṣe iṣẹ́ ojú ọ̀nà ti ìpínlẹ̀ Èkìtì, ìyẹn Public Works Corporation, àwọn náà ò dáwọ́ dúró, torí pé wọ́n fẹ́ rí i pé kòtò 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 tí ń bẹ ní ojú títì ńlá wọ́n dí. Àdúpẹ́ lọ́wọ́ gómìnà Káyọ̀dé Fáyẹmí ẹ̀yin ọmọ Nàìjíríà, torí pé ó fi àyè gba Public Works Corporation láti ṣiṣẹ́ wọn bí iṣẹ́, ó sì gbìṣe àgbéǹde ilé iṣẹ́ tí wọ́n ti ń po ọ̀dà tí wọ́n fi ń ṣe títì, ìyẹn asphalt plant. Èyí ń bẹ lójú ọ̀nà Ìwòròkó nílùú Adó Èkìtì, kò sí bójúbójú kankan bẹ̀, ẹ̀gbẹ́ títì ló wà. Ṣé kí n má wàá tàn yín, Fáyẹmí ń ṣe bẹbẹ nípínlẹ̀ Èkìtì. Ọ̀rọ̀ rí làárọ̀ yìí o, mo tún ti mú wá, àmọ́ ẹ mọ̀ bá a ṣe máa ń ṣe é. Tèmi ní kí n ka àwọn iṣẹ́ àkànṣe àti bẹbẹ tí Káyọ̀dé Fáyẹmí tó ń ṣe nípínlẹ̀ Èkìtì. Ẹ̀yin ará ilé náà láǹfààní láti pè wọlé kẹ́ dá sí nǹkan tá a sọ yìí. Yìnyínyìnyín kẹ́ni ó ṣe mí. Fáyẹmí ń ṣe bẹbẹ nípínlẹ̀ Èkìtì. Ẹni ẹ bá rí ẹbí, nọ́mbà tẹ́ wàá pè sí láàárọ̀ yìí, ẹ̀yin ọmọ Nàìjíríà, lórí ètò yìí rèé o: 08065226145.
Hello.
Ẹ dákun, tẹ́ ẹ bá ṣe ń pè, ẹ máa bá wa yí rédíò yín sísàlẹ̀ tàbí kẹ́ kúrò ń díẹ̀ etí ògbéjì. Fáyẹmí.
Wọ́n ṣe bẹ̀bẹ̀ lẹ́kìtì.
Orúkọ yín àti bí tẹ́ ẹ ti ń pè yín mà?
Ìpínlẹ̀ Sọmọyájẹwò láti Kọ̀lé.
Láti Kọ̀lé Èkìtì.
Fáyẹmí ṣe bẹ̀bẹ̀ lẹ́kìtì o.
Àdúpẹ́.
Ká má parọ́.
Dúpẹ́ o.
Wọ́n gbìyànjú, wọ́n try. Ọlọ́run á máa gbọ́wọ́ wọn sókè o.
Àmín o.
Ọlọ́run á bá wa gbé wọn ga.
Àmín o.
Wọ́n á máa tẹ̀síwájú, wọn ní tọrọ jẹ kẹ́yìn ayé wọn.
Àmín o, àmín o.
Ṣùgbọ́n pé tí mo ti ń sọ̀rọ̀ Ayébọ̀dé sí ẹ̀dá ẹ̀dá ilé. Ibẹ̀ yẹn burú jáì.
Ojú ọ̀nà àbí?
Èrè oko ṣòfò dànù ńbẹ̀. Wọ́n rọ ọ̀nà kó kẹ́rù wá sí gbòòrò. Àwọn àgbèrè àtúbà ń bẹ̀ gan kábàámọ̀ pé kí ni wọ́n wá síbí.
Kí lẹ pé?
Ẹ jọ̀ọ́.
Ẹ dákun, kí lẹ pé àdúgbò náà?
Ìlú ní o, ìlú ní o.
Ìlú?
Ní Ìkọ̀lé local government ẹ.
Ó dà, ẹ mọ̀ nǹkan tẹ́ ẹ ṣe fún mi rèé lórí ètò yìí.
Ayébọ̀dé sí ẹ̀dá.
Ẹ mọ̀ bá ń bọ̀, kí n tó dìde lórí ètò yìí, màá fi nọ́mbà kan ta, ẹ̀yin ẹ fi text message ṣọwọ́ síbẹ̀.
Yes sir.
Ẹ ṣeun, ẹ ṣeun, ojú òní tì yín.
Ẹ ṣé.
Ẹ ṣeun. 08065226145, 08065226145. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́tọ̀, ẹlòmíì tún ti wà ń bẹ̀ ló ẹ kó ojúmọ́ o. Fáyẹmí.
Ó ń ṣe bẹbẹ lẹ́kìtì.
Ó kọ yín àti bí tẹ́ ti ń pè yín mà.
Ìyá olówó láti Ìtàpá ni o.
Ojú òní yín tí.
Àmì. Bàbá mi, ká má parọ́.
Ó yá, ìnìṣó ńlẹ̀.
Fáyẹmí ń ṣe bẹbẹ lẹ́kìtì. Kì í ṣe nǹkan tó bojú àfojúrí ni. Ẹni tó bá sọ pé òun ò rí, irọ́ ló ń pa.
Àbí?
Ẹ wo ọ̀nà Ìlúpéjú sí Ìrèsí sí Ìgbèmọ̀. Ẹ wo àwọn ọ̀nà yẹn káàkiri káàkiri, bó ṣe ń bá wa ṣe nìyẹn. Kọjọ kan tó kúrò ńbẹ̀ kan torí Ọlọ́run, ọ̀nà Ìtàpá sí Ìjẹ̀lú Òmù. Kọjọ kan bá a ṣe.
Gbogbo ẹ̀ Ó ní lọ́kàn, ó ní lọ́kàn.
Wọ́n ti wá síbẹ̀, wọ́n ti wá fa. Wọ́n ti wá síbẹ̀, wọ́n ti wá fa ọ̀nà yẹn.
Yóò sì ṣe é, yóò ṣe é.
Ṣùgbọ́n kọjọ kan wá bá a ṣe àṣeyọrí ẹ̀. Ọlọ́run túbọ̀ máa kún wọn lọ́wọ́ láti ṣe àwọn iṣẹ́ yìí o.
Àmì ẹ̀ pọ̀. Àmì ẹ̀ pọ̀ o.
Fáyẹmí ṣe bẹbẹ.
Ó ṣe é gidi gan o, ẹ ṣe àdúpẹ́ o.
Tá a bá parọ́.
Ojú òní tì yín, ó dàbọ̀. 08065226145, 08065226145. Ẹlòmíì tún ti wà ń bí. Hello. Ẹ̀yin ọmọ Nàìjíríà, Fáyẹmí ń ṣe bẹbẹ lẹ́tọ̀ ètò ní ẹnìkan ti wà ń bí o. Hello, ẹ kú ojúmọ́.
Ẹ káàárọ̀.
Fáyẹmí.
Fáyẹmí ṣe bẹbẹ.
Orúkọ yín àti bí tẹ́ ti ń pè yín sà.
Àwọn Mọ́kànlélẹ́ láti Ìjùrìn ni.
Láti Ìjùrìn Èkìtì.
Bẹ́ẹ̀ni.
Ó yá, ẹnìṣó ńlẹ̀.
Ẹ wo ọ̀nà Ìjùrìn yóò kan dára.
Ìbò ń Jùrìn.
Ẹgbẹ́ bá wọn bá wọn ṣe láti Ìjùrìn èdè Ayégúnlẹ̀, ọ̀nà yóò dára rárá.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Kátẹ̀ ẹ̀rọ tiwa náà ká ṣàánú wa.
Ẹ ṣe, ẹ ṣe àdúpẹ́. Èmi àmọ́
Àní ṣì ọ̀sà, ṣùgbọ́n wọ́n tẹ̀ rí tiwa rò.
Pé Ìjùrìn sí Ayégúnlẹ̀ àbí?
Ìjùrìn Èkìtì. Ìjùrìn Èkìtì.
Sí Ayégúnlẹ̀.
Sí Ayégúnlẹ̀. Bẹ́ẹ̀ jáde sí lọ ọ̀nà gbogbo ẹ̀ kò dáa.
Ẹ ṣe. Mo ti gbọ́, mo ti gbọ́. A sì pe a pe àkíyèsí sí, àmọ́ ẹ jẹ́ kí n tàn mọ́lẹ̀ sí àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ ńbẹ̀.
Ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ìpínlẹ̀ Èkìtì náà ṣe ń sọ pé Èkìtì yéye, ìyẹn pé Èkìtì pọ̀ púpọ̀. Gómìnà kò sì síbi tí ò mọ̀ nípínlẹ̀ Èkìtì, ká má tanra wa, gbogbo ẹ̀ náà lórí. Àmọ́ èmi àmọ́ pé ọ̀kọ̀ọ̀kan là ń yọsẹ̀ lẹ́kù, torí èèyàn ò gbọ́dọ̀ kó gbogbo ẹyin tó bá ní kókó nú apẹ̀rẹ̀ kan. Díẹ̀díẹ̀ náà là á mọ̀ mu ṣe mọ̀ pé àwọn ìlú tó ti jàǹfààní ẹ̀ ńlá ń sọ lórí ètò yìí yóò kúkú kan ẹ̀yìn náà. Àdúrà ní ká mọ̀ fi ràn jọba lọ́wọ́. Ẹ̀yin ọmọ Nàìjíríà, Fáyẹmí ń ṣe bẹbẹ o. Ẹ jẹ́ ń gba ìpè kan sí kí n tó tàtà pínṣẹ̀. 08065226145, 08065226145. Ẹni ọ̀hún rèé o. Hello, hello. Ah, látọ̀dọ̀ yín ni o, ó ti rèbété látọ̀dọ̀ yín o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, lórí ètò Fáyẹmí ń ṣe bẹbẹ àti mú wá láàárọ̀ yìí, ṣé kí n má tàn yín, Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí, tá a bá ń pé gómìnà tó ń káràmásìkí ìdàgbàsókè ìpínlẹ̀, ọ̀gá ni kán láwùjọ àwọn òkúta. Iwájú iwájú lójúgun ń gbé, iwájú ni John Káyọ̀dé Fáyẹmí ń ló wà. Ẹ̀ ń bá ló wú òtẹ́rù, ẹ sọ fúru wọn pé ìwọ̀nba tán fẹ́ fi tanná nìkan wọ́n mú. Àmọ́ bó ṣe wá wù kórí o, Èkìtì kété, ẹja lọ rèé mú sùúrù. Àwọn ìlú tó ń jàǹfààní ìṣàkóso ìjọba yìí náà lọ́wọ́ nípa iṣẹ́ ìdàgbàsókè ìpínlẹ̀ Èkìtì wọ́n wà. Àwọn tí ò sì tí ì kàn, ẹja lọ rèé fọkàn balẹ̀, torí pé òòrùn tí ń bẹ lókè yìí, ṣé kí n má tàn yín, ó taṣọ ọgbẹ. Gbóyèga Àjàyí lo lóòtú ètò Fáyẹmí ń ṣe bẹbẹ. Ó tún jẹ́ senior special assistant sí gómìnà. Àjọṣe wa kò kúkú ní ìbàjẹ́. Ó sì kó àtìlẹ́yìn àtìgbàdégbà eléyìí tó ń ṣe fún mi lórí ètò yìí. Ojú yìí ti ná alẹ́, ojú òní tì ọ́ o. Èkìtì kété tẹ̀ ń gbọ́ mi, Ọláwálé Àṣàkẹ́mọ̀ ló kọ tẹ́mi ń jẹ́. Báàmí Elédùà kò jẹ́ kí n bá yín nínú ìbànújẹ́. Mo sì dúpẹ́ pé mo tún fẹ́ dìde lórí ètò náà, mi fi yín lẹ̀ sínú ìbànújẹ́. Ǹjẹ́ títí ọjọ́ 8 tí màá tún pàdé, inú ìbànújẹ́ ọ̀hún náà mi tún ní bá yín bẹ̀. Pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run ọba Elédùà, àràlá mọ̀ dá àní dáràn. Fún text message tí mo ní ẹ fi ṣọwọ́ kí gómìnà Káyọ̀dé Fáyẹmí yóò rí kà, yóò sì gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bó ṣe máa ń ṣe lórí ẹ̀. Ó ní 08157602100, 08157602100. Mo dìde fúyà fún tòní. Àràbá yìí là á mọ̀ dá àní dáràn, káwa náà ká mọ̀ ṣiṣẹ́ tọ̀ràn. Ó dàbọ̀.
Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Bẹ́ẹ̀ni.
Ìrọ̀rùn ti dé.
Ìrọ̀rùn ti dé o.
Fáyẹmí ti dé.
Oníṣòwò rí tajẹ́ ṣe o, àgbẹ̀ ń roko bọ́dúndé, oníṣòwò ń tàtà jèrè lásìkò Fáyẹmí. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Iṣẹ́ ń lọ kíkọ́kíkọ́ láti mú ìrọ̀rùn padà sékìtì. Oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè o. Bóyá kásọ̀ gbẹ́ di ìgboro. Kásọ̀ gbó di ìlú o. Fáyẹmí ń tọ́jú àwọn arúgbó tó fi mọ́ àwọn ọmọdé wa. Ó kọ́ran ìlú mọ́ra o, kò tún kóyán àwọn obìnrin kéré. Ìdàgbàsókè ìlú wa lẹ́kìtì.
Èkìtì FM 90.